Pọ̀ sí ah, kí ló dé? Àwọn obìnrin lẹ máa ń bú wípé a máa ń pẹ́ ká tó múra tán. Èmi obìnrin rèé, mo ti ṣetán, mo ti múra tán látàárọ̀. Ẹ̀yin tẹ́ jọ́kùnrin lẹ ń fà nínú ilé. Ah, ọlọ́jọ́ bí bọ́ síta, jẹ́ ká lọ, ọjọ́ ń lọ.
Ìlú Canada ni wọ́n ti yọ nga, nílùú Canada ni wọ́n ti yọ ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí Ọlọ́run. Ìlú Canada ni wọ́n ti gẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́gbà gẹ́rẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ gbà.
Kí ló dé tẹ wá pẹ́ tó yìí nínú ilé?
Ìní ọjọ́ bí mi, ìmúra outing wa, òun ni mò ń sáré parapọ̀ lórí ẹ̀. Mo tún ṣe máa tan tẹlifíṣàn báyìí gbágán, mo kàn tó rí Àjàní Canada ní orí Ògìdán YouTube channel. Mo ní, "Ah, nǹkan méjì ni mò ń ṣe lénìí. Mò ń celebrate ọjọ́ bí mi, mo tún wá ń ṣe nǹkan ayọ̀, fíìmù mi tún wá jáde lénìí ọjọ́ bí mi. Mo wá ń dunnú, mo wá ń pẹ́ múra pé ẹ bá mi sọ káwọn èèyàn gbọ́ pé ẹ ṣe kí ni ẹ help me."
Ìtorí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ ń kí yín wípé ẹ kú oríire ọjọ́ ẹ̀ní. Ẹ kú ayọ̀ ọjọ́ òbí.
Thank you.
Ẹ dẹ̀ tún kú oríire ti movie yín tó ṣẹ̀ṣẹ̀ jáde.
Thank you. Thank you.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀, Ajani in Canada, a movie by Afeez Abiodun, is now showing on Ogidan TV YouTube channel.
Oh God. Oh God.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọkọ mi tẹ́ ẹ fẹ́ bá yọ̀, tẹ́ ẹ fẹ́ bá yọ̀ ayọ̀ ọjọ́ ìbí, ẹ jọ̀ọ́, the only way tẹ́ lè fi bá yọ̀ ayọ̀ ọjọ́ ìbí, tẹ́ lè fi fẹ́ hàn sí, òun ní pé kẹ́ ẹ lọ sí orí Ògìdán TV, kẹ́ ẹ lọ bá wọn wo fíìmù wọn tó ṣẹ̀ṣẹ̀ jáde, Àjàní in Canada.
Bó ṣe lè celebrate mi léni tó ní mi máa dùn ní wípé bó ṣe ń wo fíìmù mi Àjàní in Canada yẹn, máa share ẹ̀ káwọn èèyàn gbọ́, kí gbogbo ayé mọ̀ pé Àjàní in Canada showing on Ògìdán YouTube channel.
Ọmọ lọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á
ṣe púpọ̀ bí ọdún fẹ̀sọ̀ máa jó ìjó ní pápánpákó pàràǹpàpà ngbà.
Kí ló ṣe yín báyìí?